Ọ̀tún ọ̀tún lọ́jọ́ ń yọ o, ẹ̀yin tèmi, mo tún ti gbé dé lórí Yorùbá Podcast náà ni. Orúkọ tèmi ni Mobọ́lájí ọmọ Ọbádára. Tí ẹ bá wo iṣẹ́ tí a yà ní ọ̀sẹ̀ tó kọjá, tí a ti ń sọ̀rọ̀ nípa bí a ṣe máa ń kíni ní ilẹ̀ Yorùbá àbí nínú èdè Yorùbá, mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá pé ẹ̀ẹ̀mẹ́tàlá, 13 times, ní àwọn Yorùbá máa ń kíni ní ojúmọ́, tí mo sì ṣe àlàyé gbogbo rẹ̀ ní wákàtí sí wákàtí tó fi pé the whole 24 hours ta ní lójúmọ́. Ní ọ̀sẹ̀ yìí, mi ò ní gbà yín lákòókò púpọ̀ o. Ohun kan tó ti máa ń mú àríyànjiyàn wá tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tiẹ̀ mọ̀ ni mo kàn fẹ́ fi tó wa létí. Mo mọ̀ pé ọ̀pọ̀ yín lẹ mọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n ẹ ò mọ kókó ibẹ̀. Òun mo fẹ́ fi tó wa létí. Kí la fẹ́ sọ nípa ẹ̀ lónìí? Ohun tí a fẹ́ sọ lónìí náà ni orúkọ àwọn ẹranko abìjàwàrà ní èdè Yorùbá, ìyẹn names of big cats in Yoruba language or Yoruba land. Kí a tó tẹ̀síwájú, mo fẹ́ sọ fún yín pé ẹ lè kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 08039138728 tàbí 08083652970. Bó ṣe lórí pípa pípè pé kí ẹ pè wá tàbí kí ẹ text message wa, kí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ tàbí kí ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ WhatsApp, a wà níbẹ̀. Lórí Facebook pẹ̀lú, ẹ lè tẹ Ọbádára 1, ẹ ó rí wa níbẹ̀. Ohun tí a fẹ́ sọ nírọ̀lẹ́ yìí, àbí ní òní, àbí ní ọ̀sán yìí, àbí ní ìdájí yìí, ní gbogbo ìgbà tí ẹ̀yin bá ń wò mí, ó ní orúkọ àwọn ẹranko kan ní ilẹ̀ Yorùbá tàbí nínú èdè Yorùbá. Àwọn ẹranko yìí, wọ́n jẹ́ àwọn ẹranko tí a mọ̀, ṣùgbọ́n ó ní àwọn kan tí a máa ń gbé síra wọn nínú ẹ̀. Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé àwọn olùkọ́ gan nílé ìwé, wọn ò mọ̀ yàtọ̀ láàrin àwọn ẹranko yìí. Àwọn ẹranko tí mo fẹ́ sọ̀rọ̀ nípa wọn lónìí, àwọn náà ni òdú tí kì í ṣe àìmọ̀ fún olóko wa. Àkọ́kọ́ nínú ẹ̀ ni lion, ìyẹn kìnìún. Ẹlẹ́ẹ̀kejì, òun ni à ń pè ní tiger. Ẹlẹ́ẹ̀kẹta, òun là ń pè ní leopard, àbí àwọn mìíràn á pè ní leopard. Ẹlẹ́ẹ̀kẹrin ni à ń pè ní cheetah. Mo fẹ́ sọ orúkọ tí àwọn wọ̀nyí ń jẹ́ àti ìyàtọ̀ díẹ̀díẹ̀ tó wà láàrin wọn. Alákọ̀ọ́kọ́, nínú àṣà àti ìṣe àti ìgbàgbọ́ Yorùbá, a gbàgbọ́ wípé lion, ìyẹn kìnìún, ó ní ọba ẹranko, ó ní ọba igbó, ó ní ọba ijù. We believe that lion is the king of all animals. Ìgbàgbọ́ tiwa nìyẹn. Òun ló ṣe jẹ́ pé nígbà mìíràn a máa ń fi ọba àbí ọba ńlá, a máa ń fi wé kìnìún. Ẹlẹ́ẹ̀kejì ni à ń pè ní tiger. Ibi tí àríyànjiyàn tiwa máa ń wà rèé. Àwọn mìíràn á sọ pé ah, tiger ní ẹkùn lédè Yorùbá. Àwọn mìíràn àti ẹ̀ sọ pé tiger ní ògìdán. Ah, kò rí bẹ́ẹ̀. Ẹranko tí à ń pè ní tiger kò ní orúkọ Yorùbá. Kí ló fà á? Kò í ṣe pé àwọn bàbá wa ní ẹranko kankan tí wọn ò ní orúkọ fún, ṣùgbọ́n ohun tó fà á ni wípé ẹranko tá à ń pè ní tiger kò sí ní ọ̀dọ̀ àwa Yorùbá, kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìmọ̀ sáyẹ́ǹsì ti fìdí ẹ̀ múlẹ̀ pé ní gbogbo ẹkùn ìlà oòrùn, ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn West Africa, pé kò sí ẹranko tó à ń pè ní tiger. Ìyẹn túmọ̀ sí pé ní gbogbo ibi tẹ́ bá dé ní West Africa, ní ẹkùn ìwọ̀ oòrùn Áfíríkà, ilẹ̀ èèyàn dúdú, ó túmọ̀ sí pé tí ẹ bá rí tiger níbẹ̀, wọ́n mú wá láti ibòmíràn ni. Nínú àṣà àti ìṣe àti èdè lílò, ohun tí ò bá wà ní ìgbèríko àbí agbègbè àwọn ènìyàn tí wọ́n ń sọ èdè kan, wọn ò lè ní orúkọ fún un. Whatever does not exist in your cultural environment, you cannot have a native name for it. Ìdí nìyí tí Yorùbá ò ṣe ní orúkọ kankan tí à ń pe ẹranko tá à ń pè ní tiger, nítorí pé kí ni? Kò sí ní ilẹ̀ wa. Tẹ bá rẹ́ni tó sọ fún yín pé bẹ́ẹ̀ ni, ẹni kó mẹ́rí ẹ̀ wá. Èmi ò rí ọdẹ kankan tó lóun ṣọdẹ ṣọdẹ tóun pàdé tiger rí nínú igbó. Ìdí nìyí tí a ò fi ní orúkọ kún. Ẹranko tí wọ́n wá máa ń fi orúkọ rẹ̀ pé tiger, ó ní ẹranko abìjàwàrà tá à ń pè ní leopard, ìyẹn ẹkùn. Àwọn bàbá wa máa kìyàn pé ẹkùn, àbí kí wọ́n sọ pé abìjàwàrà bí ẹkùn. Ẹni tó bá jẹ́ akínkanjú jagunjagun, wọ́n lè pè ní Wọ́n lè kí ní oríkì pé abìjàwàrà bí ẹkùn. Ohun kan tí ẹ ó mọ̀ nípa ẹkùn, about leopard, ni pé wọ́n lè pọ́n òkè dáadáa. Ó ní Yorùbá tó ṣe máa ń pèèyàn ní àfiwé àbí oríkì pé ẹkùn ọkọ̀ òkè. Tí ẹ bá mọ àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn ọmọlẹ́yìn Jésù, wọn a máa kọrin pé Ọlọ́run ni ẹkùn ọkọ̀ òkè. Kí ni ìtumọ̀ èyí? Èyí túmọ̀ sí wípé kò sí òkè kan tí ẹkùn tó bá fẹ́ gùn tí kò lè gùn, bó ṣe igi, bó ṣe àpáta, nígbà míì wọn a máa gùn. Èyí là ń pè ní ẹkùn. Tí ènìyàn bá tún ní akíkanjú àbó ṣe ohun kan tí a rò pé à bóyá kò tiẹ̀ lè ṣe, tí a bá fẹ́ gbóríyìn fún wọn, a máa sọ pé ẹkùn ó káre láé ẹkùn. Ìyẹn ni ẹranko tí àwọn mìíràn máa ń fi orúkọ rẹ̀ pé tiger tí a ò sì ní tiger lọ́dọ̀ tiwa. So ẹranko wo ni à ń pè ní ẹkùn? Ìyẹn ni leopard. Ẹlẹ́ẹ̀kẹta àbí ẹlẹ́ẹ̀kẹrin tí mo wá fẹ́ ká mọ̀ lónìí, òun ni à ń pè ní cheetah. Ẹranko yìí ló jẹ́ ẹranko tó yára jù ní orí ilẹ̀ tí ìmọ̀ sáyẹ́ǹsì gan tí ó ti fìdí rẹ̀ múlẹ̀, ìyẹn cheetah. Kí wá ní ìyàtọ̀ láàárín cheetah àti leopard? Màá sọ fún yín, àmọ́ ẹ jẹ́ kí n sáré sọ orúkọ cheetah nínú èdè Yorùbá. Ẹranko yìí ni àwọn baba ńlá wa tàbí nínú èdè wa tí a máa ń pè ní àmọ̀tẹ́kùn. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tiẹ̀ mọ̀ wípé àmọ̀tẹ́kùn ni ó ń jẹ́ cheetah. Kí ló dé tá a fi ń pè bẹ́ẹ̀ ni pé ẹranko tá a mọ̀ tó súnmọ́ ẹkùn. Tí ẹ bá gbé cheetah àti leopard sẹ́gbẹ̀ẹ́ ara wọn, tí ẹ bá jẹ́ ẹni tó dá ẹranko mọ̀, tí ẹ ò wọ̀n wọ́n fínífíní, ẹ ó rò pé bóyá ìkankan náà ni wọ́n, àmọ́ kò rí bẹ́ẹ̀. Leopard, ìyẹn tí à ń pè ní ẹkùn, ó máa ń ní ara, ó máa ń rí rùmúrùmú ju àmọ̀tẹ́kùn, ìyẹn tí à ń pè ní cheetah lọ. Ẹlẹ́ẹ̀kejì tún ni pé cheetah òun máa ń gùn. Cheetah míì lè gùn tó ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bí ó bá ṣe róúnjẹ jẹ sí, tó bá ṣe dàgbà sí nínú igbó. Cheetah máa ń gùn ju leopard lọ, ìyẹn ni pé àmọ̀tẹ́kùn máa ń gùn ní wíwọ̀n ju ẹkùn lọ, ìyẹn tí à ń pè ní leopard. Ìyàtọ̀ mìíràn láàárín wọn tún ni pé tẹ́ bá wo àwọn tótóòtó tó wà lára, ìyẹn pattern tó wà lára ẹkùn àti àmọ̀tẹ́kùn, tí ẹkùn yóò àwọn tótóòtó yẹn yóò dàbí pé a fi wọ́n sínú àmì roboto tí ó tún wá ní tótóòtó lára, pattern tiẹ̀ máa ń ní dot lára tí ó tún wà nínú circle. Àwọn pattern yẹn, pattern tó wà lára ti àmọ̀tẹ́kùn kò ń ò kí ń wà nínú circle kankan. Ìyàtọ̀ tó tún wá rọrùn jù, ìyẹn tí ẹ bá rí ojú wọn ni o, tí ẹ bá wojú wọn fínífíní, ni wípé Yorùbá máa ń pòwe kan nípa àmọ̀tẹ́kùn, wọ́n á ní asunkún pani bí àmọ̀tẹ́kùn. Kí ló dé tí àwọn bàbá wa ṣe sọrú ọ̀rọ̀ yìí? Tí ẹ bá wo ojú àmọ̀tẹ́kùn dáadáa, ẹ ó rí i pé ó ní ìlà láti bí ojú rẹ̀ báyìí tí ó wá ìsàlẹ̀ imú rẹ̀ ní ẹ̀gbẹ́ méjèèjì. Ó ní Yorùbá ṣe máa ń pòwe pé asunkúnpani bíi àmọ̀tẹ́kùn. Wọn a tún máa sọ pé ẹranko asunkúnpani. Tẹ́ bá wojú àmọ̀tẹ́kùn, ìyẹn if you check the face of a cheetah very well, you will see straight down marks from the eyes. Èyí jẹ́ ohun tí ẹkùn, ìyẹn leopard, tí kò ní rárá. Lónìí, ohun tí a ti gbé yẹ̀wò ní ìyàtọ̀ láàárín àwọn ẹranko mẹ́rẹ̀ẹ̀rin yìí àti pàápàá orúkọ tí à ń pè wọ́n ní èdè Yorùbá. Kí lẹ ti kọ́ lónìí? Àkọ́kọ́, àwa ò ní ohun tí à ń pè ní tiger ní ilẹ̀ wa. Ìdí nìyí tí a ò fi ní orúkọ kankan fún un nínú èdè Yorùbá. Gbogbo orúkọ tí ẹnikẹ́ni bá sọ pé tiger ń jẹ́ nínú èdè Yorùbá, mo fọwọ́ sọ̀yà fún yín wípé irọ́ ni, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ń pe tiger ní ẹkùn, àṣìṣe ni o, tàbí ká sọ pé àìmọ̀ tó àìmọ̀kan, nítorí wípé ẹkùn ni leopard. Àmọ̀tẹ́kùn, tí ẹ bá wá láti ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn South West region of Nigeria, ẹ ó máa gbọ́ tí wọ́n ń pe àwọn kan ní àmọ̀tẹ́kùn, ìyẹn àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n máa ń wọ aṣọ tí wọ́n ń dáàbò bo àwọn ènìyàn àti dúkìá ní orílẹ̀-èdè, ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ̀tẹ́kùn yìí ni ó ń jẹ́ cheetah.
Ìdí tán ṣe ń pè ní àmọ̀tẹ́kùn ni pé, tí wọ́n ṣe ń pè ẹ̀ṣọ́ aláàbò náà ní àmọ̀tẹ́kùn ni pé wọ́n yára, pé àmọ̀tẹ́kùn ni ẹranko tó yára jù lórí ilẹ̀ tá a bá ń sọ̀rọ̀ eré sísá. Fúndìí èyí, ìyàtọ̀ wà láàrin ẹkùn àti àmọ̀tẹ́kùn. Mo ti ṣe ìdáyémọ̀ ìyàtọ̀ láàrin méjèèjì. Àwa ò ní ẹranko tí à ń pè ní tiger ní ilẹ̀ wa. Ìdí nìyí tí a ò fi ní ọ̀rọ̀ kankan àbí orúkọ fún un. A sì ní ẹranko tá à ń pè ní kìnìún. Kìnìún yìí ni àwa gbà gẹ́gẹ́ bí ọba ẹran nígbó àti níjù. Ẹ ṣé. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ lè wo fídíò wa tí a ṣe ní ọ̀sẹ̀ tó kọjá tí a pe àkọlé rẹ̀ ní ìkíni ní èdè Yorùbá. Ẹ lè kàn sí wa lórí WhatsApp lórí àwọn nọ́mbà tí a ti fi léde tí ẹ ó máa wò ní abẹ́ móhùnmáwòrán yín yìí. Ẹ sì lè bá wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ WhatsApp, ẹ sì lè text message wa kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí i ni Mobọ́lájí Ọbádára. Ẹ má gbàgbé láti máa wo channel YouTube yìí fún àwọn fídíò wa tí ó máa drop ní gbogbo ìgbà láti kọ́ wa ní àṣà, ìṣe, ìtàn àti èdè Yorùbá. Ẹ kú àbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ó dìgbà náà.